Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ògiri Ìjẹ̀bú, wọ́n bá tẹ̀lé wa bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì.
Òyà kọlù kó.
Ògiri Ìjẹ̀bú, wọ́n bá tẹ̀lé wa bá wọlé ẹlẹ́ẹ̀kejì.
Òyà kọlù kó.
Tètè kọjá lọ síbẹ̀ lẹ́yìn public.
Òyà kọlù kó.
Ẹ̀yin sẹ́wà bá lè rí wa.
Olóòótọ́ ló máa ṣe.
Òtítọ́ ló máa lékè.
Olóòótọ́ ló máa ṣe.
Òtítọ́ ló máa lékè.
Olóòótọ́ ló máa ṣe.
Àwọn ta ló tẹ̀lé? Ókè náà, ibi mọ́tò sí, ìwọ tó bá tò sílẹ̀. Jẹ́ ìrànwọ́ ẹ̀ lókè.
Olóòótọ́ ló máa ṣe.
Ẹ má bàa kú lówí. Ẹ má bàa kú lówí. Ìwọ nìkan nínú gbogbo wa ìlà láwù. Tẹ́rí ibo ló tò sí. Òun máa wá lórí fùfú, wàá máa tà á yé wá. Olóòótọ́ ló wà.
Olóòótọ́ ló máa ṣe.
Kàwọ́rù olóhùn fẹ́ kúrò lóko afọ́. Ọlọ́dọ̀ sẹ́gbà bá lòun wà.
Olóòótọ́ ló máa ṣe.
Sẹ́yìn bàbá.
Wá ní ṣé Buhari.
Ọlọ́mọdé sí.
Kí ìwọ làwọn kí.
Gideon. Wọ́n bá ṣe ìwé sẹ́lu. Ọmọ ọmọ kẹ́mẹ́rì ọmọ. Ọmọ Timothy Àjàní o. Ọmọ èjì kúrẹ́. Ẹ̀ṣọ́ kò yí. Ìkòyí ìgbọ̀nfà lẹ́yìn iwájú náà fi ń pátá. Ẹ̀ṣọ́ kò yí tó bá gbọ̀nfà lẹ́yìn níṣẹ́ ló ṣe dé. Gideon. Akíkpẹ́ ìlú Àjàní. Araba ń bí. Kúlẹ̀ dé bàbá ẹ, kúlẹ̀ dé màmá ẹ.
Gideon ló ṣe Ajani. Gideon araba mi, araba mi. Gideon araba mi. Ẹ̀ṣọ́ ọkọ yìí kì í gbọ́ falẹ̀ iwájú náà fi ń bọ́ta. Ẹ̀ṣọ́ ọkọ yìí tó gbọ́ falẹ̀ níṣẹ́ lọ́wọ́ ṣojo Gideon araba mi. Ọmọ Mariam Àmọ̀kẹ́ tó dé olúwo pé òun Àmọ̀kẹ́ ọmọ akíkún mi ọ̀là ìjìgbò lọ́sùn State. Àyà tí mo ti mi Àjàní èjì kúnlẹ̀ mi lẹ́jì ìgbò. Màmá Rọ́dà Okùnadé, Màmá Sabaina Àdùkẹ́, Mọ́tà Juliana mi Olútúbú, Mọ́tà Jani mi Sọ́ọ̀dẹ̀, Mọ́tà kí pẹ̀lú mi kí di ọ̀nà Àjàní o. Mọ́tà Florence Àjíkẹ́, Mọ́tà Bọ́sẹ̀ lẹ́mí ọ̀hún ẹ̀ńgẹ̀rẹ̀ Àmọ̀kẹ́. Mo kí ẹ kí ẹ Àjàní o, mo máa kú léde màmá ẹ. Gidi ọmọ kí ẹ kí ẹ Àjàní Adé, mo máa kú léde màmá ẹ. Ẹ kú yẹ
Àdúrà ló máa yẹ.
Gideon, mo lẹ́kùn yẹ o.
Àdúrà ló máa yẹ.
Ṣé ni ó ṣàdúrà fún màmá? Ṣé ni ó ṣàdúrà fún màmá tó dára ilẹ̀ o? Gideon, ẹkún yẹ.
Àdúrà ló máa yẹ.
Àjàní, ẹkún yẹ o.
Àdúrà ló máa yẹ.
Ṣé ni ó ṣàdúrà fún màmá o? Ṣé ni ó ṣàdúrà fún màmá tó dára ilẹ̀ o? Ilé ńlá ni ó dé sí o màmá o.
Ilé ńlá ni òde sí.
Májọ̀kú o. Màmá kò máa jọ̀kú o. Kò má jọ̀kú o.
Bàbá kò máa jọ̀kú ọ́.
Má jọ̀kú mọ́ jẹ́ kí ìyá ọmọ.
Ṣèrántí ọmọ tó fi
sílẹ̀ lọ. Ilé o, ilé màmá rẹ̀lé.
Ilé o, ilé màmá ilé o.
Ilé o, ilé màmá rẹ̀lé.
Ilé o, ilé màmá ilé.
Àtúndé màmá rẹ̀lé. Àjàní arábá mi. Àtìgbé màmá rẹ̀lé. Màmá Gideon, Àjàní arábá mi. Àkàndé èèyàn ló ń jẹ́ arábá mi. Àyìndé ọmọgbọ́n làwọn ọmọ alágbára. Arábá mi olówó ya lúmọ́. Àkàndé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àjàní alágbára mi. Wọ́n bá ṣe ìlú Òṣèlú.
Ó ṣeéṣe lédè mọ́dà ẹ. Ìwọ náà wà dàgbà, wà gbó, wà tọ́. Wọ́n bá wá dàgbà lágbà tán. Ọmọ ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn ẹ Àjàní. Ọba Kìtúndé ní kíyẹ Akínyẹmí. Èsèlú ti ìlú Ìsèlú. Àjàní ẹgbẹ́ wàrà ọmọ pé ránṣẹ́. Alágbára kankan lójú ogun. Atọ́fiṣẹ́ òkúrọ́. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ báyà tí. Ṣàngó ìjọbi o, araba ń bí. Àjàní olówó yàlùmọ́. Araba mi, araba mi. Alhaji Ekins Motor, Abdulhakeem. Hakeem Adeoye. Ọmọ Ṣéwù mi àgbà fámi. Wọ́n ní lọ́wọ́ ní ìlú Òṣogbo. Ó bá fún fèrè ẹyẹ létí. Abdulhakeem Adé mo kí ẹ kí ẹ o nílùú Canada mi. Gideon ní kí ẹ olùkú àdúró tí o. Mo bá padà dé Canada, Akeem báńkì dá mi láre ní Canada báyìí wá sílé. Ìyá ọmọ Gideon dá mi láre ní Canada mórí ìrẹ́dẹ́lé. Akeem Adéoyè. Ọkọ̀rọ̀ Kẹ́mi bàbá Muhammed mi. Ẹ̀bá mi kọ́ mọ̀ ṣéwù nílùú Òṣogbo. Ṣéwù omi ló lò alágbára omi. Adéoyè òyìnbó tó ta mọ́tò mi ṣeun Abdulhakeem Ọlábàbà Muhammed ìlú Canada ṣàlò wà o. Ọmọ ṣéwù mi, ọmọ ṣéwù mi. Ọmọ tó mi ló lò ṣéwù,
ọmọ ṣéwù mi.
Ọmọ ṣéwù alágbára mi. Àdúrà ẹ̀ á máa gbà ó. Adéoyè ní tiẹ̀ Gideon ó lè kú léde màmá o. Àkúmọ̀rì mi àkókò ọlọ́rẹ̀ o, Adéoyè àkókò. Akeem ọkọ̀rọ̀ kẹ́
ọkọ̀rọ̀ kẹ́.
Ọkọ̀rọ̀ kẹ́
ọkọ̀rọ̀ kẹ́.
Sísàkà ṣálọ̀ ọmọ wa
Ọkọ̀ Rónkẹ́.
Akim Mississauga ṣálọ̀ ọmọ wa.
Ọkọ̀ Rónkẹ́.
Èmi náà ní Mississauga.
Araba mi.
Èmi náà ní Mississauga.
Araba mi.
Akim Ọlọ́run bá ń sọ edele. Wàá padà láyọ̀ láyọ̀ sílùú Canada, Toronto, Ontario. Ìlú Canada tó tutù araba bí. Ó tutù ó bára mu. Ọkọ̀ dèròǹkẹ́ dèròǹkẹ́ ní iye ajé. Ìlú Toronto ṣáà ló wà níbi Mississauga yóò ṣe. Mississauga tíá. Mississauga tèmi Àyìndé Wàsíù. Mississauga tíá. Orí òkè ni mo ń gbé ní Mississauga, Mississauga
tíá.
Àyìndé onílé ìfẹ́ Mississauga
tíá.
Ẹ̀ lè wá mi tì ní Mississauga.
Mississauga tíá.
Ìlú ilé tèmi kọ̀kọ́ méjì ní Toronto.
Mississauga tíá.
O lè júwe ẹ̀ sọ pé ní mọ́rí ní ìmọ̀ràn mọ́rí ní ìmọ̀ràn. Ọ̀gọ́ngọ́ square one ìbẹ̀ṣàlẹ̀ mi wà. Tó bá gbọ́gbọ́ ẹ̀ wá rí bẹ́ẹ̀. Kò pé méjì ní Toronto. Orí òkè ṣálẹ̀ mi wà. Ó ṣe mọ́ dúpẹ́. Rónkẹ́, Rónkẹ́. Wọ́n dàtẹ̀jì rẹ̀ ó yí là.
Rónkẹ́.
Aya kiri ọ̀nà jẹ̀ni. Aya bàbá ṣẹlú. Ọ̀làmọ́dá Cynthia. Mọ̀dẹ̀jì rẹ̀ ó yí là.
Rónkẹ́.
Mo kí ẹ Rónkẹ́.
Rónkẹ́.
Àjíkẹ́ Àdébí.
Rónkẹ́.
Mọ̀dàdá mi lọ́lá, màmá dọ̀ọ́lá pọ̀.
Rónkẹ́.
Mọ̀dàkejì rẹ̀ ó yí là.
Rónkẹ́.
Àjíkẹ́ Àdé.
Àjíkẹ́ Adé.
Ìyàwó kíjọ.
Àjíkẹ́ Adé.
Tó bá jayé títí, Àjíkẹ́. Tọ́jú èjì rẹ̀ ọmọ méjì. Àṣàkẹ́ Adé. Mọ̀dá mẹ́sì mẹ́sì Àṣàkẹ́ o.
Ṣe tọ́jú gidi omi. Èjì rẹ̀ ọmọ méjì ọkọ̀ ń bàbí. Èjì ló wọ̀ létọ̀ mi wíníwíní lójú orogún. Èjì wà lójú ìyá ẹ̀ o. Ọ̀bẹ kìsì bẹ kẹ́sẹ́. Táyì lọ́lú èjì rẹ̀, òun fẹsẹ̀ méjèèjì bẹ Àṣàkẹ́. Sílẹ̀ aláàkísà. Ó sálàkísà tó ní gbaṣọ́. Bùnmi kì í pa òrèlé. Kíni kí n padà sẹ́yìn àyà kìdí ọ̀yìn ó ṣe. Ọmọ rẹ̀ l'Àṣàkẹ́. Tọ́jú Àjíkẹ́ Adé Èṣù ìjì rónkẹ́. Ẹ̀yin méjèèjì ká ṣe tọ́jú gidi o. Ọkọ yín ló ní kí yín ó lẹ́kú àdúró tì kí n bá ń dúpẹ́ dúpẹ́. Àṣàkẹ́ Adé, Àṣàkẹ́ Adé. Èjì rẹ̀ ó yí là Àṣàkẹ́ Màmá Mẹ́sì.
Adé. Àṣàkẹ́ Adé.
Kó tọ́jú Àjíkẹ́ Adé mi rónkẹ́. Àṣàkẹ́ kó tọ́jú Àjíkẹ́ Adé mi o.
Ìkẹ́ rónkẹ́.
Ẹ̀yin méjèèjì ẹ bá tọ́jú kíni ọ̀ Àjàní Adé. Yé bàbá Àṣàkẹ́.
Bàbá Àṣàkẹ́.
Àjíkẹ́ bàbá Àṣàkẹ́.
Ìkẹ́ bàbá Àṣàkẹ́.
Àṣàkẹ́ bàbá Àjíkẹ́.
Ìkẹ́ bàbá Àjíkẹ́.
Nǹkan ní òdi méjì inú obìnrin láyé ń bí Àyìndé wá sí ìwò bàbá Àṣàkẹ́. Àjíkẹ́ Adé, Àṣàkẹ́ Adé. Ìmọ̀ Àjíkẹ́ Adé, Àṣàkẹ́ Adé. Ìyálé tìyàwó mẹ́jọ ń jó. Bóun ẹ́ ìwọ́n tó bá ní méjì irú ẹ̀ kó dájà sílẹ̀ ṣe Àjíkẹ́. Nígbà tí ọ̀sìn ẹrù tó ń bẹ́lẹ̀ ó ṣe é pín wá sí ìwù ṣe Àṣàkẹ́. Àṣàkẹ́ Adé o, èjì rẹ̀ mi o. Àṣàkẹ́ Adé o,
Èjì rẹ̀ mi o.
Àṣàkẹ́ Adé o,
Èjì rẹ̀ mi o.
Tọ́jú Àjíkẹ́ o, Rónkẹ́ mi o. Ṣètọ́jú Àjíkẹ́,
Ìkẹ́ rónkẹ́ mi o.
Ìyálé ló sọ̀rẹ́ ìyàwó, Àṣàkẹ́ mi o. Rónkẹ́ ìyálé sọ̀rẹ́ ìyàwó, Àṣàkẹ́ mi o. Ọ̀fẹ́ o, ọkọ.
Ọ̀fẹ́ o ọkọ.
Ọ̀fẹ́ o, ọkọ. Ọ̀fẹ́ o, ọkọ. Ọlọ́run ti ṣe iná.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.